Wọ́n ní àdéhùn àwọn lónìí ni pé gbogbo ẹni táwọn bá rí, ọ̀fẹ́ kọ̀fẹ́, àwọn pa àwọn ó sì gba dúkìá rẹ̀. Ẹ̀rọ Ọlọ́run yìí wá sọ fún wọn pé ọ̀dà òun gbà bẹ́ẹ̀ kó wọ́n kú lónìí. Àmọ́dùn mọ́hùn kẹ́ yá òun níṣẹ́jú 5 péré. Oníṣẹ́jú 5 yìí tóun fẹ́ fi ṣe ni pé òun ọ̀fẹ́ bá gbèsè lọ́dọ̀ Ọlọ́run. Òun ní nẹ́fílà, òun ò tí ìyàn lẹ́mìí tóun fi jáde lórí wọn mọ̀ kó wọn pàdé kú lójú ọ̀nà. Nígbà tó wá rí báyìí, ẹ fóun níṣẹ́jú 5 kó wọn tara yan nẹ́fílà yìí. Tóun bá yan nẹ́fílà yìí tẹ́ ẹ pa wọn. Wọn làwọn yọ̀ǹda fún un. Lọ́ba bọ́ sẹ́gbẹ́ kan, lọ́ba sàlùwàlá. Faqama bis-salat. Lọ́ba dìde lẹ́ni tí ó kírun. Ọ̀yàn nẹ́fílà méjèèjì, ó sì sálámà. Bọ́lọ̀ bá yọ̀ǹda fún mi ní padà sọ náfìlà òun fẹ́yìn ìyá wa, fẹ́yìn náà mọ̀ bí sàǹfààní ìjọ tí sòrò bá dé. Nígbà ọ̀yàn náfìlà yìí tán, fọmọdayẹdẹ́hù, ọba tẹ ọwọ́ rẹ̀ bí mo ti ní ẹtẹ́ ń ọtẹ bẹ́ẹ̀, ọkọ́ọ̀là lọ́ba sọ wípé.
Allahumma ya Wadud, ya Wadud, ya Wadud, ya Zal Arshil Majid, ya Fa'ala lima turid, as'aluka binuri wajhika allazi mala'a arkana arshika wa biqudratika allati qaddarta biha ala jami'i khalqika wa birahmatika allati wasi'at kulla shay'in, ya Mughith aghithni, ya Mughith aghithni, ya Mughith aghithni.
Ọdún kẹlẹ́ náà. Ọkùnrin yìí ó wí gbólóhùn yìí, nígbà tó wí tán gẹ́gẹ́ bí àdéhùn, ló bá dìde ń lọ bá àwọn tí wọ́n fẹ́ pa á pé tọ́ òun ti san gbèsè wọn o, dákun torí Ọlọ́run, jẹ́ kíkú bá dé báyìí tó lè kú, torí pé ó jẹ gbèsè irun àyílà yìí kìkì, ó jẹ gbèsè àlásàrì ètí kì. Kódà ó burú fẹ́ lómi báṣù bá ti rọrùn tó ń kíkí tó yẹ kéèyàn kí kó tó jáde òun kò kí. Tó bá lò ní pàdé ikú, tó bá pàdé rẹ̀ kò sọ́jà kó bá gbèsè yìí lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Ìran méjì náà ní gbèsè àbí mẹ́ta ní gbèsè. Èyí tó jẹ Ọlọ́run, èyí tó jẹ àwọn èèyàn, èyí tó jẹra rẹ̀. Ẹlòmíì ọ̀jọ́ Ọlọ́run gbèsè àmọ́ jẹ àwọn èèyàn. Gbogbo àwọn tó jẹ lówó tó ní gbèsè mo jẹ ìjà ni. Lóde tó ọmọ ẹbẹ náà kójú orí san. Eléyìí rẹ máa sọ fọlọ́run ni pé gbogbo gbèsè tí mo jẹ Ọlọ́run dákun jẹ́ rí san. Tó bá ti rẹ́ni tí ń sa gidi pé ọ̀dà Nàìjíríà náà jẹ owó kò rí san.
Wèrè nu.
Ìsìláàmù rẹ̀ ò pé èèyàn ní gbé ayé kọ́mọ jẹ gbèsè. Ìsọlọ́wọ́ kankan nìkan ń gbèsè gbogbo wa. Àmì eléyìí rẹ nínú ń gbèsè lẹni tó lẹ́mìí àti san. Eléyìí ibú lẹni tó yẹ pé wọn bá ń san tí òbí ní rántí, bí ọba rántí sọ́lọ́wọ́ rántí. Gbèsè kẹta, gbèsè tó jẹ àwọn èèyàn náà tó bá bá kú, fámìlì rẹ̀ lè láwọn ọmọ tó jẹ́ kí wọ́n mọ̀ san o, Ọlọ́run ó sì bí ọ. Gbèsè kẹta lè tó jẹra rẹ. Ẹlòmíì ọjọ́ Ọlọ́run gbèsè kò sì jẹ èèyàn, àmọ́ jẹra rẹ̀. Èyí tó jẹra rẹ̀ òun náà tó bá tí ikú bá ká ọmọ bẹ́ẹ̀ tó rí san òní sùn pé o. Gbèsè wo ni gbèsè tó jẹra rẹ̀? Bí ó ti tọ́ àwọn ọmọ rẹ̀ yanjú. Sẹ́mi rẹ̀ fẹ́ tọ́ wọn.
Kò sí aṣọ tó ríra kọ́ jẹ gbèsè rásọ pé ọdún kọ́ jẹ gbèsè sanwó iléèwé ọmọ lọ. Sẹ́fẹ̀ ń jẹ gbèsè kọ́lé kọ́lé jẹ gbèsè ráwọn ọmọ lẹ́kọ̀ọ́. Sẹ́fẹ̀ ń ra lóònù fi ra mọ́tò kọ́lé gba lóònù fi rán ọmọ lẹ́kọ̀ọ́. Bí sẹ́yìn yìí ṣe dáa tó ẹ̀yìn ìyá wa sẹ́yìn jèrè ń bẹ̀ yìí. Àwọn ọmọ tẹ́ bá rán lọ léèwé tẹ́ rán lọ lé kéwú, èrè tí wọ́n jẹ́ bí iṣẹ́ yìí ó fi ju ti yín lọ. Ilẹ̀ yìí ni àwọn ìyá alágbo ti pọ̀. Ní àbájẹ gbogbo òlu ayé, bàbá alágbo máa pọ̀ ju ìyá alágbo lọ. Torí pé gbogbo àwọn ìyá alágbo jọ sí, àwọn ọmọkùnrin tí wọ́n bí tí wọ́n lọ léèwé tí wọ́n lọ lé kéwú, wọ́n ti lè gbàsọ wọn. Wọ́n ti móde. Wọ́n ti dẹni táwọn èèbó gan ràgbò lọ́wọ́ wọn. Ẹ̀kọ́ ló bí gbèsè tó jẹ ọmọ rẹ, gbèsè tó jẹra rẹ, iná ní àwọn ọmọ rẹ tó jẹ wọn lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n sọ fún ọ pé ẹ má wọrí, kò sí tí gbà wá yìí náà lè ṣe fún yẹn. Lóòfíjọ́ ọmọ rẹ lọ léèwé kó lè máa bọ́ dúró ti gbá arájà ẹ jẹ̀ka o. Ọmọ rẹ ó lè máa bọ́ dúró ti gbá lóòfíjọ́ lọ lé kéwú. Òní kò sí ní tọ́lẹ́ ṣe tí ò ṣe ń di gbá yìí jọ́sẹ̀ kọ́kù. Gbèsè tó jẹra rẹ nu. Ẹni sáwọn ìyá yóò bínú báyìí.
Wọn ò ní bínú wá sí ni wọ́n sì ní ẹ wá sí náà ni.
Bẹ́ẹ̀ bá bínú ẹ yóò ń bá nẹ́bí kí n gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Tó o bá jẹ Ọlọ́run gbèsè, tó sì jẹ ọmọnìyàn ní gbèsè, gbìyànjú má jẹra rẹ náà gbèsè. Gbèsè tó àwọn gbèsè tó jẹra rẹ ohun tó o bá rí san, tó o bá fi kú òní rí òní sùn re, torí pé ọmọ rẹ ọmọ níwọ̀n Ọlọ́run.
فنزل رجل وقتل اللص.
Ọkùnrin yìí ní nígbà tẹ́ ẹ̀ ti jẹ́ ń jẹ gbèsè kú, ẹ jẹ́ wọn bá yín kẹ́ ẹ pa mí gẹ́gẹ́ bí àdéhùn kí n má bá gbèsè kú. Lọ́kùnrin yìí bá dìde, ń lọ bá àwọn olè tí wọ́n pa á. Bẹ́ẹ̀ ni wọ́n bá rí pé ẹ̀dá Ọlọ́run kan ń bọ̀ látòkè, ọkàn bà sáàrin wọn báyìí. Bó ṣe bà sáàrin wọn, ẹ̀rù ń bà ọkùnrin, ẹ̀rù ń bà àwọn olè pé kí ló ṣẹlẹ̀? Ta ni ọkùnrin yìí? Lọ́ba tọ́ bọ àpò rẹ̀, lọ́ba yọ ìbọn jáde, lọ́ba nà sí àwọn olè yìí, lọ́ba pa wọ́n.
Allahu Akbar.
Nígbà wọ́n pa wọ́n tán, lọ́ba kọjú sí ọkùnrin yìí náà. Ó wá sọ fọkùnrin yìí pé,
Ya Abdallahi i'lam.
ó ní wọ ẹrú Ọlọ́run, ọkùnrin yìí ẹrú Ọlọ́run ni ọ́. Wọ́n tó jẹ gbèsè ẹ̀sìn Ọlọ́run, tó wá rí kú, tó wá rántí pé ẹjẹ́ ń san gbèsè yìí ná, ó ní ẹrú Ọlọ́run ni ọ́.
I'lam ya Abdallahi anni malakun min malaikati samai thalitha. Falamma qulta ya mugisu agisni, sami'na li abwabi samai qaqatan.
Kó ṣe fẹ́ lẹ́rìí lè kó lọ sí Allahu Akbar.
وفتحت أبواب السماء ولا شرر كشرر النار. وفي الثالثة نزل جبريل وقال من هذا المكروب؟ فقلت أنا.
Kó sí Allahu Akbar.
Allahu Akbar.
Ọkùnrin tó pa àwọn olè yìí ní ìwọ ọkùnrin yìí, ó lè nítorí èmi ẹsẹ̀ èèyàn, ó ní màláìkà yìí. Àmọ́ nígbà tó yẹn náfìlà tán, tó tẹ́wọ́ tó pe Ọlọ́run ni, bó ti ń pariwo Ọlọ́run ní gbogbo ilẹ̀kùn sánmà ń ṣí kalẹ̀. Bó ti ń pariwo Ọlọ́run ní mọ́lẹ̀ ń tàn yàrá-yàrá ní gbogbo ojú ọ̀nà tó wọ sánmà. Nígbà tó dákẹ́ tó ń pè é, màláìkà Jìbìrìlù lọ́wọ́ á pa mí láṣẹ pé èmi tí mo jẹ́ kan náà màláìkà yìí kí n wá erílẹ̀ ayé kí n wá bìjà rẹ̀. Àmọ́ gbà mo dé bí mo rí pé oore tí mo lè ṣe fún ọ ni pé o ti wà lọ́wọ́ ọkú báyìí. Ẹni wọ́n fẹ́ pa ọ́ yìí ni kí n bọ́ pa. Wọn náà tó ń bẹ ń bí. Àwọn kan lébù rẹ tí wọ́n fẹ́ pa ọ́. O lè mọ̀ wọn, o lè má mọ̀ wọn. Tó bá fẹ́ kí gbogbo ẹni tó pa ọ́, àwọn tó fẹ́ pa ọ́, tó bá fẹ́ kí wọ́n kú, Ọba tí pani tí iye ni dẹ́kọ̀ rẹ̀ pé Allah. Àwọn kan ń bẹ wọn ọ̀fẹ́ òkú.
Wọn ò fẹ́ kó kú.
Àmọ́ wọn ọ̀fẹ́ òfin rọrùn láyé.
Àmọ́ wọn ò fẹ́ kó fi ìrọ̀rùn lu ayé.
Àwọn kan ọ̀fẹ́ òkú.
Àwọn kan wọn ò fẹ́ kó kú.
Àmọ́ wọn ọ̀fẹ́ òjèrè sẹ́yìn.
Wọn ò fẹ́ kó jèrè sẹ́ rẹ̀.
Àwọn kan ọ̀fẹ́ òkú.
Kódà àwọn kan ò fẹ́ kó kú.
Àmọ́ wọn ọ̀fẹ́ òjèrè ọmọ rẹ̀.
Wọn ò fẹ́ kó jèrè ọmọ rẹ̀.
Àbọ̀ ẹ pé lóòótọ́ ni ìwọ lẹ́mìí aburú sẹ́nìkan.
Ká ní lóòótọ́ ni ò lẹ́bi aburú sẹ́nìkan.
Ọba tí ń darí ibi lọ bá oníbi.
Ọba tí ń darí ibi lọ bá oníbi.
Kí ló dé tó dá kọ ọba náà kọ́ pariwo rẹ̀ pé Allah. Àwọn kan lọ́ọ́ máa láyé òní kú.
Àwọn kan ló máa lu ayé òní kú.
Àwọn wọn ní bó ṣe láṣeyọrí yóò ṣojú àwọn.
Wọ́n ní bọ́ba tí wọ́n láti yọrí yóò ṣojú àwọn.
Aago 6 lẹ́lòmí ó ti dọ́jà yìí.
Aago 6 àsùbá lẹ́lòmí ó ti dúró géètì.
Aago 6 tí wọ́n ti géètì, tí wọ́n wá ti géètì, yóò tún máa bẹ̀ wọ́n pé ẹ dákun ẹ fún mi ń ṣẹ́jú díẹ̀.
Aago 6 tí wọ́n tún ti géètì nírọ̀lẹ́ yóò tún máa wá bí àwọn tí wọ́n ti géètì ẹ dákun ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ bóyá tó rárá jẹ́.
Bó ti wá tóun náà.
Bó ti tóun náà.
Kò lè dáwọ́ sí kankan pé tí mo ṣe.
Kò lè náwó sí kankan yín pé tí mo gbèsè ní gbèsè ayé rẹ̀.
Wọ́n dá ọmọ lóníṣẹ́ àmọ́ wọn ò dá ọmọ lálárànṣe.
Àwọn ará ọjà náà jọ ọmọ lóníṣẹ́.
Wọ́n náà yá kiri kéré yìí.
Yá kiri náà bí ti kó èpò gidi ọmọ kó kiri.
Kò sí òde tí máa lọ.
Kò sí òde tí máa lọ.
Yóò gbúrò fún wọn ni pé ìyá ìyá nǹkan kú lóko.
Ó kú lóko.
Ọ̀fẹ́ fi sọ́ọ̀bù lẹ̀.
Ọ̀fẹ́ fi sọ́ọ̀bù lẹ̀ ni.
Síbẹ̀síbẹ̀ kò rí nǹkan kan náwó sí.
Síbẹ̀síbẹ̀ kò rí nǹkan kan náwó sí láti yọrí rẹ̀.
Ọlọ́run o.
Olúwa.
Tó bá pẹ́ ó bá pẹ́ nìkan ní bẹ́ẹ̀ di ọ̀rọ̀ rẹ tó fẹ́ rí bẹ́ẹ̀.
Kálí nìkan ní bá ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ ní títí rí bẹ́ẹ̀.
Ọba tí ó darí àṣeyọrí sọ́dọ̀ rẹ, tí ó darí àṣetì sọ́dọ̀ tọ̀hún.
Ọba tí ó darí àṣeyọrí sọ́dọ̀ rẹ, tí ó wá darí àṣetì sọ́dọ̀ ọ̀tá rẹ.
Tó bá dá ọ lójú pé ọba tí ń ṣe é nìyẹn lọ́lọ́run, pariwo rẹ̀ sọ pé Allah. Arákùnrin náà ó ní mo rí i pé nǹkan yẹ kí n ṣe fún ọ náà ni pé kí n là ọ́ lọ́wọ́ ọ̀tá tí ò ní jó débi tó lọ yìí. Ó ní náà ló jẹ́ kí n pa ọ̀tá rẹ kó o lè fírì tó jẹ́ ń bọ́ pa àwọn olè tí wọ́n dá ọ lọ́nà. Ọlọ́wọ́ Gbogbo olùdáná.
Olúwa. Gbogbo olùdáná.
Lójú oorun ni àbí lójú ayé.
Ìmọ̀ ojú oorun ni ìmọ̀ ojú ayé ni.
Nínú ilé ni àbí lọ́jà.
Nínú ilé ni àbí lọ́jà.
Nínú ẹbí ni àbí nínú ọ̀rẹ́.
Nínú ẹbí ni àbí nínú ọ̀rẹ́.
Alájọṣe ni àbálájọṣe.
Alájọṣe ni àbálájọgbé.
Tó ṣe pé olùdánilọ́nà ni wọ́n.
Tó jẹ́ sí pé olùdánilọ́nà ni wọ́n.
Mo fi títóbi orúkọ rẹ̀ bẹ̀ ọ́.
Mo fi títóbi orúkọ rẹ̀ bẹ̀ ọ́.
Má jẹ́ wọ́n orí mi dá lọ́nà
Má jẹ́ wọ́n orí mi dá lọ́nà látòní lọ.
Pariwo ọba tí ṣe pé Allah.
Wa'lamu ya abdallahi anna man da'a bihi fi karbatin farraja Allahu anhu.
Ọkùnrin màláìkà yìí ní ìwọ ọkùnrin yìí. Ó ní orúkọ Ọlọ́run tó pè yìí. Tí màláìkà fi wá, màláìkà Jìbìrìlù fi ní kémi ni kí n wá yọ ọ́ jáde yìí. Ó ní orúkọ náà.
Anna man da'a bihi fi karbatin farraja Allahu anhu.
Gbogbo ẹni ọba pé orúkọ Ọlọ́run náà àbí ń bẹ́ẹ̀ bí wọ́n ti pè é tọ́sà mi. Bí ìbànújẹ́ rẹ̀ ṣe lè kó pọ̀ tó, ìbànújẹ́ náà yóò dìdùnnú.
ورجع إلى النبي صلى الله عليه وسلم فأخبره بذلك. ورجع إلى النبي صلى الله عليه وسلم بذلك.
Arákùnrin yìí padà sílé nígbà tó bọ́ tán, onítọ́ yẹ òun ni kó wọn padà sílé. Ó ní àpẹẹrẹ ńlá ńlá lélẹ́yìí. Ẹ láwọn èèyàn tó ń sàròyé.
Èèyàn ti ń sọ̀rọ̀ yé.
Ẹ bá ti sàròyé púpọ̀ ní ṣe ṣùgbọ́n àbíkà ní ọ̀rọ̀ máa lọ bí.
Àwọn ará máa ń lọ bòmí tí wò ti ní sàròyé.
Náà ọkùnrin náà padà sí Mákà padà, ó wá lọ sọ́dọ̀ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá rojọ́ ntọ́sẹ̀lẹ̀ lérí ìrìn àjò rẹ̀, orojọ́ rẹ̀ fún àná Muhammad.
فقال له النبي صلى الله عليه وسلم.
Ànábì wa sọ fún ọkùnrin náà wípé.
لقد لقنك الله وأسماءه الحسنى.
Ànábì ní erí rere ìwọ ọkùnrin yìí.
Tó nírú àdúrà yìí lọ́wọ́ tó sì lè ṣe é. Àdúrà tó ṣe pé.
الذي إذا دعي بها أجاب وإذا سئل بها أعطى.
Eríire yín ẹ̀yin ya wa alágbo ní gbogbo ibi tẹ́ ti wá ní Kwara nílọrin, eríire yín tẹ́ ríru jòkó rẹ̀ yín jòkó. Eríire yín tó yẹ pé àwọn ọmọ yín kékeré yìí náà lẹ́nu wá pè. Eríire yín tọ́lọ̀ wọn kádàrá pé ó kọ́ lọ́hùn yìí gbígbàdúrà yìí lágbè wá. Ọ̀dà tí ẹ̀mí bíra rẹ kó fúnra rẹ lésì jọ́ mbẹ́mbẹ́ ẹni tó rí gbígbàdúrà. Ẹ̀rọ ti jáde kálukóró ni kálukóró ni.
Alukó ọ̀rọ̀ ni ìbéèrè ni.
Béèrè kálukó wá rò ó fúnra ẹ̀ lésì.
Ó fún rẹ̀ lẹ́sìn
Bí wọ́n ti ní àdúrà yìí ọgbà tó báyìí.
Bí wọ́n ti ládùn àyè ọgbà tó báyìí.
Ṣé ń bẹnu ẹni tí ó gbà?
Ṣé mo wà nínú ẹni tí ó gbà fún?
Tí ẹ̀mí àní ọmọ mi jáde fúnra rẹ̀ lésì.
Kò ní ìdìṣẹ́ ẹ̀mí ni ó fi dá lóhùn.
Nítòsí wà ń bẹ̀ àbí nítòsí ní sí ń bẹ̀ mọ́ fẹ́ sọ fún ọ yìí. Ẹ má bínú ẹ̀yin ya wa, èmi ọmọ wá sí táwọn fi ṣe táwọn fi tan àwọn èèyàn ni o.
Wá sí ẹ̀tà àbá àti wèé ṣe.
Mi mọ wọn kọ́ mi ni o. Nǹkan mẹ́ta ni mo fẹ́ sọ fún ọ. Tó o bá ní mẹ́tẹ̀ẹ̀ta gbàgbé ń pa rẹ̀ tó bá ń ṣàdúrà mọ́ sàmì tó rò sínú ẹjọ́ gbà. Mẹ́ta ni pọ́ìntì tí mo fi mú lọ́wọ́ gẹ́gẹ́ nu. Àkọ́kọ́, báwo ni ọkàn rẹ ti rí sọ́mọ nìkejì rẹ? Èèyàn mélòó ló di sọ́kàn tó lóòní feríjì? Tí wọ́n bá ti ní àsìkò gbígbàdúrà ní tó máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá pé aládìí ọkàn ni ọ́. Tètè máa lọlé torí wò kókó rẹ sínú ẹni tádùn ayọ̀ gbà. Aládìí ọkàn tí ìjà kì í parí lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin yá wa yẹ lérí rẹ ni o, àmọ́ ń tẹ́rí rẹ yóò fi kalẹ̀ láti ṣe bí ti ń bọ́ sọ̀rọ̀ yìí. Gbogbo ẹni tó olóòní pè mọ́ lè pè é. Ọgbà kọ́sọ́mọ̀ mi sẹ́wọ̀n ní kọ́sọ́mọ̀ ni wọ́n bí yí pọ̀. Ìyá kìíní máa gba kọ́sọ́mọ̀ kí n ta kọ́sọ́mọ̀ omi tí kálukú òmù ò ní sàkọjá ẹnu rẹ̀. Gbàgbé ẹ̀ bí à ń ti ń kó lé tá à ń bọ̀ ọjà tuntun ibi tá a ti rajà Ọlọ́run lọ́mọ àwa ibi tá à ń lọ la máa àmọ́ ibi tá a ti rajà.
ما لا يكون فلا يكون به لفي أبدا وما هو كائن سيكون ما هو كائن في وقته وأبو الكائن متعب معزول فلا ينال بصاحبه حظا ويا صلاة ومعين.
Ọgbẹ́ kówó, iṣẹ́ kówó, agbára kówó, Ọlọ́run ní pé àánú rẹ̀. Ẹ má bínú ẹ̀yin ìyá wa yìí o, bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú tó yìí. Èèyàn mélòó ló ṣe wàhálà táwọn ìyá tó ń pilẹ̀ alánà múnú yín? Jọ́sí òkì sí mọ́tò. Wọ́n rìn lè rajà ni wọ́n tún rìn lè ta ni. Àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run ni. Ìyá ẹlòmíì ló ṣe wàhálà tí ń jẹ yìí. Bàbá ẹlòmíì ló ṣe wàhálà tí ń jẹ yìí. Àwọn ìyá tí wọ́n ń ná alánà mú jọ̀hún, ìyá mélòó ló gun mọ́tò nu wọn? Èèyàn mélòó ló kọ́lé nu wọn? Ẹlòmíì ra lè wọ́n padà ta ni.
La ilaha illallah.
Abdulsalami.
ما لا يكون فلا يكون به لفي أبدا. سيكون.
Ẹgbẹ́ nu wọn sọ pé àníyàn rẹ lọ sọ ọ́ délé rí rẹ. Yóò wá ọjà alánàmú ni kò sì ní tí ó tà nítorí òun wà fún náà ni pé kọ́ máa wá gba ọjà kiri sọ́ọ̀bù kálukú báwọn tó bá fẹ́ rà ó sì ṣe ríre. Ó sì ṣe ríre, wọ́n pọ̀ nínú àwọn ìyá wọn. Ẹ̀yin tẹ́ wá ń lọ gbogbo ìlú ayé lè re tẹ́ ń lọ gbogbo ìlú ayé lè rajà. Ẹ dákun àníyàn yín ẹjọ́ dáa púpọ̀. Ẹ mọ̀ ronú aburú síra yín. À tètè dọ́jà síra ẹni ni.
Ìjẹ́ èèyàn nú ọjà àkókò rẹ̀ Ọlọ́run ní ń pín. Ẹlòmíì ó lọ bí gbogbo ìyàwó olú yóò lọ kó tó dé. Yóò sì fi ṣọ́ọ̀bù rẹ̀ kò tún nífẹ̀ẹ́ nìkan tó sọ pé máa bá ń tajà tó. Tí máa ń bọ̀ ẹ wàá rò fáwọn èèyàn ń sè é bọ̀ ni. Ń sí ṣọ́ọ̀bù làwọn tí ọmọ dé. Ẹ máa ṣẹ́jú pé wèrè ó ti wẹ̀wẹ̀ kó wẹ̀ tó dé tó dé ó bá ti dé nísìnyí.
Ó tún dé.
Ẹ̀mí rẹ̀ nìkan mọ́ ó tún dé tó gbẹ́gbàá kò dé.
Gbogbo aláàfọ̀ ni wọ́n gbà.
Kí ló tíráàbù tẹ́mi yìí sọ pé ọmọ dé sí?
سيكون ما هو كائن في وقته وأخليات مريب معسول.
Màá gbogbo ẹni tí àníyàn rẹ̀ ọba dá síta ẹnì kejì kò ní ṣe ríire o. Tí wọ́n bá ń pẹ́ ríire bí obìnrin kò ní kán sí la. Àkọ́kọ́ tí màdùá yẹn gbà láyé wọ́n fẹ́ fi èsì. Ẹ̀rọ àníyàn wa ni ẹja tún ṣe fúnra wa. Ọba mi ní ṣètò jẹ́yàn, ọba mi ní ṣètò ọlá, ọba mi ní ṣètò yìí, ọba mi ní ṣètò àṣeyọrí. Àwọn èèyàn nínú yín tó yẹ pé àwọn tó bí wọn ṣe wàhálà nínú ojú ọ̀nà yìí, tọ́jú eré wọn wá kéré sásìkí tí wọ́n ń rí. Ẹ má wo kí wọ́n ń fà, kí wọ́n ń lò, kí wọ́n wọ̀. Ẹ wo kí làwọn tó bí wọn ṣe ń wàhálà tí wọ́n jẹ. Táníyàn wa ó lè dá síra wa. Gbé ní àníyàn rẹ̀ bá dáa. Ẹwà àwọn ìyá tó ń bẹ nídìí òṣèlú, àwọn ìyá àgbàlagbà àjọ sí, táwọn bàbá bá ṣe kéré wọ̀nyí, àwọn bàbá tiwa náà máa mú wa lọ àwọn àgbàlagbà àjọ náà, òjò Jímọ̀ làwọn máa fi tí wọ́n bá rà sí. Àwọn akíjímọ̀ tán wọ́n darí sí ìdí òsè. Àwọn àgbàlagbà kí gbogbo orú àwọn ìyá yẹn rí gbèsè. Àwọn táníyàn wọn dá nínú wọn, ọlọ́padà di fáwọn ọmọ wọn. Àkọ́kọ́ nu àníyàn wa kájọ dá síra wa. Gbogbo ẹni àníyàn rẹ̀ bá ti dá lọ́sọ̀ sí mi. Ẹlẹ́ẹ̀kejì nínú mọ̀ndàrú lọ wà ní àbínú tuntun. Gbogbo ẹ̀dá tí bá máa lọ́wọ́ kú kọ́rọ̀ dàrú, ìjà tó bá ti gbọ́ sí kò ní parí mọ́. Kò sí ọ̀rọ̀ tó wọ́n sọ láàrin ìjà tó bá jẹ́ pé tìjà ni ó kọ̀ lóyìn bọ́ fún bẹ́ẹ̀. Tó bá ń sọ̀rọ̀ gbígbàdúrà ò sí bẹ́ẹ̀ o. Àwọn ìyá rẹ̀ kan bẹ wọ́n máa dààmú ni tí wọ́n bá ti gbọ́ pé nìkan àtẹnìkan jà, wọ́n máa lọ wọ́n máa bọ̀ pé ìyá kínní wọ́n ní wọ́n bá tún ti ń jà, ìdákùn báwo láti yanjú ẹ̀. Àwọn yìí eléyìí rẹ̀ nu. Gbogbo ẹni tí bá ti bẹ́ẹ̀ bí pé ń pẹ́ ó tó bàjẹ́. Bí wọ́n máa ń pín eríire kò ní kan o. Sọ fún un máa wà níbi àtúnṣe ní mọ́ wà níbi ìbàjẹ́. Ó tún lè sọ̀rọ̀ sí ọ̀dà pẹ̀lú ilẹ̀ àkúkú máa tẹ̀ wá lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Àbùkù tó yẹ kó máa kàn yín náà nù. Á má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Èèyàn máa tún ayé ẹni ṣe ni má bàa yẹ ẹnìkan jẹ́. Kọ́ bá yẹ ẹnìkan jẹ́ òní kìtì ọ̀dà. Gbogbo ẹni tí ó rí gbígbàdúrà ní gbogbo ẹni tí ń bẹ́ ń bí àtúnṣe. Ó di mélòó?
Méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, èyí ń lágbára díẹ̀. Ó lágbára díẹ̀.
Lágbára díẹ̀.
Lágbára díẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Bí àwọn obìnrin bá ti pọ̀ sí èmi fẹ́ wí ni.
Bàbá ìfẹ́ wí ni.
Ẹlẹ́ẹ̀kẹta,
Náà. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
tájú ààrẹ gbà tí o lè rí òfófó ìfẹ́ káwọn èèyàn gbọ́ ni o.
Àwọn àbọ̀ mi òfófó.
Gbogbo ẹni tí ṣòfófó tí ó tún wá fi tí ẹni wo wí ló tún fi kún un. Tí wọ́n máa ń pín gbígbàdúrà, ẹ sọ fún òfófó pé kò ní bẹ́ẹ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ ń béèrè béèrè kan.
Nínú àwọn ọkùnrin àtàwọn obìnrin, ta ní máa ń sòfófó jù? Ẹ̀yin yá wa, ẹ̀yin ọkùnrin ẹ má dá sí. Ẹ̀yin yá wa, nínú àwọn obìnrin àtọkùnrin, ta ní máa ń sòfófó jù? Ẹ̀yin ọgbọ́n náà ní. Gbogbo ibi tí olófòfó bá wà, nǹkan kì í tò mẹ́. Ẹ dákun, gbogbo ẹni tó wù tó fẹ́ kọ́rọ̀ wọ́n létò láyé, kọ́dà bọ́ ọba gbọ́ ní tí ọ̀dà tẹ́nìkan bá sọ ń pa ẹnìkan, ìwọ má sọ fún un, má jẹ́yè fún un, kí ọ̀rọ̀ ọba tó káyé tiẹ̀ náà bá tó. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ fi èsì kéjáde ọgbà. Àwọn ẹni tí ọba ní ọ̀rọ̀ rẹ̀ ó sùmùtù, kọ́dà ọ̀rọ̀ ọmọ rẹ̀ ọba mu. Onígbólóhùn útúbà ni.
Gbólóhùn útúbà náà.
Tí ẹrú Ọlọ́run náà wá ṣe tó fi rí gbígbàdúrà.
Tí ẹrú Ọlọ́run náà ṣe tó fi rí gbígbàdúrà.
Nígbà tí ò ní àwọn aburú mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́wọ́ ni.
Nígbà tí ò ní àwọn aburú mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́wọ́ ni.
Èmi rẹ náà ẹni àwọn aburú yìí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ kó jù ú lẹ̀.
Ẹni táburú yìí náà bá ń bẹ lọ́wọ́ rẹ̀ kó jù ú lẹ̀. Kọ́ mọ̀ sí máa kó jìnnà sí i. Kódà kó lè rí mọ́lẹ̀.
Kó lè rí ìmọ̀lẹ̀ yẹnyẹn.
Kó lè rí mọ́lẹ̀ yẹ́nyá.
Kó lè bá a láṣẹ yọrí nínú iṣẹ́ yìí.
Kó lè bá a láṣeyọrí nínú iṣẹ́ yìí.
Gbogbo ẹni táníyàn rẹ̀ kì í dá sí tẹlòmíì.
Gbogbo ẹni táníyàn rẹ̀ tí kì í dá sí tẹlòmíì.
Kó lè rí ìmọ̀lẹ̀.
Kó lè rí mọ́lẹ̀.
Kó lè bá a láṣẹ yọrí.
Kó lè bá a láṣeyọrí níbi iṣẹ́ yìí.
Mo sọ fún ọ pé wàhálà kíje èèyàn.
Bàbá sọ fún wa yín pé wàhálà kíje èèyàn.
Ìdààmú kíje èèyàn.
Ìdààmú kọ́ ni jẹ́ èèyàn o.
Àkókò Ọlọ́run, àánú Ọlọ́run.
Àkókò Ọlọ́run, àánú Ọlọ́run ni.
Iṣẹ́ yìí, iṣẹ́ ẹlẹ́gẹ́sì ni.
Iṣẹ́ yìí, iṣẹ́ ẹlẹgẹ́sì ni.
Ilé ẹlòmíì ti ráàánú nù yín gan kò mọ́ kò yé.
Ibi tẹ́lọ̀mí ti ráàánú nínú yín kò yé kò mọ́.
Ní tó àṣírí kankan fún yín nísìnyí.
Bàbá fẹ́ tó àṣírí fún wa.
Ah!
Bàbá wọn ọ̀nà àrà.
Ẹni ká máa wọlé.
Ẹ máa wọlé.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Ọmọ alágbó làwọn náà.
Ẹ̀yà pé bá ń wáyé fún afọ́ náírà. Ẹ̀yà kò tọrọ lọ. Bá ń wáṣẹ́ àkàn fún Bí ọwọ́ kẹ́ni kó dìde.
Ẹ wá sí àfihàn.
Ẹni àfáà dáadáa ni.
Bàbá dáadáa ni wọ́n.
Lọ́wọ́ sàlékún dáadáa.
Lọ́ sàlékún dáadáa.
Inú àfáà clear sí yàn púpọ̀.
Náà fà má sí gbogbo èèyàn púpọ̀.
Ní ọkàn mímọ́.
Pẹ̀lú ọkàn mímọ́ wọn máa ń lò.